Àwọn olùdíje fún ipò ààrẹ ní ọdún 2023, ìyún igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà Alhaji Atiku Abubakar, tó díje dupò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2019 àti àsìkò ìdìbò ààrẹ ọdún 2023, tó tún fẹ́ díje du ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú African Democratic Congress (ADC) lọ́dún tó ń bọ̀, ìyún Alhaji Atiku Abubakar, àti olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party lásìkò ètò ìdìbò ọdún 2023, tó tún fẹ́ díje du ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú National Democratic Congress (NDC) lọ́dún tó ń bọ̀, ìyún ọ̀gbẹ́ni Peter Gregory Obi. Àwọn méjèèjì wọ́n máa ti wọ wàhálà òṣèlú báyìí, tó sì jẹ́ pé bí nǹkan bá ń lọ bó ṣe ń lọ yìí, ó ṣeé ṣe káwọn méjèèjì kí wọ́n má lè díje du ipò ààrẹ lọ́dún tó ń bọ̀, kí èròǹgbà wọn láti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà kó sì má wá sí ìmúṣẹ mọ́ láì àti láéláé. Ẹ rántí wípé lọ́dún 2019 tí Àtíkù Abubakar tó díje du ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP, Peter Obi ló ṣe igbákejì ẹ̀ tí wọ́n jọ kojú ààrẹ àná olóògbé Muhammadu Buhari, ṣùgbọ́n tí Buhari tó lu àwọn méjèèjì ní ìlùkulù tó jáwé olúborí fún sáà kejì. Nígbà tó sì dásìkò ètò ìdìbò ọdún 2023, níṣẹ́ làwọn méjèèjì pínra wọn níyà. Peter Obi díje lọ́tọ̀ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party, Àtíkù náà díje lọ́tọ̀ lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP. Àwọn méjèèjì sì ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló lù ní ìlùkulù papọ̀. Ṣá o, ní ọdún 2027 tètò ìdìbò ààrẹ tó ń bọ̀, Àtíkù Abubakar ti lọ darapọ̀, ó ti gba tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ òṣèlú ADC. Bẹ́ẹ̀ ni Peter Obi ti kúrò lẹ́yìn ẹ̀nu ẹgbẹ́ òṣèlú ADC, òun náà ti lọ gba tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ òṣèlú NDC. Ṣùgbọ́n ní báyìí, wàhálà ilé ẹjọ́ ó máa ti kó àwọn méjèèjì sí wàhálà, nítorí pé ẹgbẹ́ òṣèlú ADC, ẹjọ́ tó wà lọ́rùn wọn ó tó ẹjọ́ oríṣiríṣi mẹ́ta. Ọ̀tọ̀ ní ẹjọ́ ìṣàkóso ẹgbẹ́ tí igun kan ti Bàálànà Ganiu Nafiu tó ń bá wọn fà, ọ̀tọ̀ ní tiẹ̀, ọ̀tọ̀ tún ní èyí tí ó lágbára tó jẹ́ pé àwọn ẹgbẹ́ kan gbé wọn lọ wípé kí àjọ elétò ìdìbò INEC kó fagilé ẹgbẹ́ òṣèlú ADC àtàwọn ẹgbẹ́ òṣèlú míì, nítorí wọn kúnjú òṣùwọ̀n láti jáwé olúborí fún ipò òṣèlú ní àwọn gbèdéke àsìkò kan. Gbogbo eléyìí ni ó fa wàhálà tó ṣeé ṣe kó jẹ́ kí Àtíkù kó má lè kópa nínú ètò ìdìbò ọdún tó ń bọ̀, èèyàn bí ilé ẹjọ́ tí ó bá fi dá ẹgbẹ́ òṣèlú ADC lẹ́bi. Ṣùgbọ́n o, ẹgbẹ́ òṣèlú NDC tí Peter Obi náà tó sá lọ, tó jẹ́ ẹgbẹ́ òṣèlú tuntun tó rò pé òun yóò ti mórí bọ́ kò ní ní ọ̀rọ̀ wàhálà, wọ́n ti gbé wàhálà dìde sáwọn náà o, nítorí pé lọ́sẹ̀ tó kọjá ní ilé ẹjọ́ gíga ìlú Lọ́kọ́jà ní ìpínlẹ̀ Kogi inú fagilé ẹgbẹ́ òṣèlú NDC. Ó ní bó ṣe forúkọ sílẹ̀ kò bá òfin mu, tó sì jẹ́ pé ọ̀rọ̀ yìí ti wà nílé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn. Ṣùgbọ́n eléyìí túmọ̀ sí pé tí ètò ìdìbò ọdún tó ń bọ̀ tí ó fi súnmọ́lé ní Àtíkù Abubakar àti Peter Obi pẹ̀lú àwọn ẹgbẹ́ òṣèlú ADC àti NDC wọn yóò máa pòrí ilé ẹjọ́, tó sì jẹ́ pé wàhálà òṣèlú náà ń pèlè yìí o, èyí tó jẹ́ pé ó ṣeé ṣe ká má lè kópa nínú ètò ìdìbò ààrẹ ọdún tó ń bọ̀, ìyẹn tí ilé ẹjọ́ bá dá wọn lẹ́bi, tó sì jẹ́ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ẹgbẹ́ òṣèlú APC ẹ̀ ní gbogbo wọn náà ń fẹ̀sùn kàn pé ó fẹ́ jáwé olúborí láì ní alátakò, ó sì fẹ́ pa gbogbo ẹgbẹ́ òṣèlú alátakò run, kó fẹ́ sọ orílẹ̀-èdè Nàìjíríà di ti ẹgbẹ́ òṣèlú kan ṣoṣo.